Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, wọ́n tako ààrẹ Tinubu o lórí ìbéèrè wípé ẹ já kó àwọn ọmọ ológun wa lọ sórílẹ̀‐èdè Niger níbi tí dìtẹ̀gbàjọba tó ti ṣẹlẹ̀. Àwọn sẹ́nẹ́tọ̀, wọ́n ní no, no, a fọwọ́ sí yẹn. Kí wá ná láwọn fọwọ́ sí? Kí làwọn nǹkan tí wọ́n gbé yẹ̀wò lẹ́yìn ìgbà tí wọ́n tilẹ̀kùn mọ́rí fún bíi wákàtí 2 lórí wípé wọ́n fẹ́ wá ojútùú àti ọ̀nà àbáyọ sí lẹ́tà tí ààrẹ Aṣíwájú Tinubu tó kọ sáwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin lánàá òde yìí lórí
Of the day.
èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger. Kí wá làwọn Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin yẹn, àwọn aṣòfin ní tí wọ́n sọ lórí ìbéèrè ààrẹ? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o, bó ṣe ń lọ. Ìròyìn èyí tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́ ẹ̀yin èèyàn wa, ó mọ̀ lámọ̀ tí gbọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àná òde yìí ni ààrẹ Aṣíwájú Tinubu fi lẹ́tà kan ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin o, níbi tó ti kọ sínú lẹ́tà ọ̀hún wípé káwọn sẹ́nétọ̀ pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ti òun lẹ́yìn o látàrí wàhálà fàákájà ìdìtẹ̀gbàjọba èyí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger gẹ́gẹ́ bí chairman fún àwọn àjọ ECOWAS. Ṣùgbọ́n lónìí olónìí yìí, odidi bíi wákàtí 2 ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn aṣojúṣòfin ọ̀hún, ìyẹn àwọn senators, ni wọ́n fi tilẹ̀kùn mọ́rí. Ńgbà tí wọ́n tilẹ̀kùn mọ́rí tán, wọ́n wá sọ, wọ́n padà jáde síta, wọ́n wá sọ̀rọ̀ wípé kí làbájáde ohun táwọn bá jáde nínú ìpàdé èyí táwọn ṣe. Ibẹ̀ lẹni tó wá jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà, ìyẹn Akpabio, Godswill Akpabio, ló bá sọ̀rọ̀. Ó kà á, ó sọ àwọn nǹkan kan. Ó níṣẹ́ rí, ó láwọn ti gbọ́ wípé àwọn èèyàn kan wọ́n ti ń kọ àwọn ìròyìn kan, wọ́n gbé ta, wọ́n ń kọ wípé ààrẹ sọ wípé òun fẹ́ lọ kógun ja orílẹ̀-èdè Niger. Akpabio ní kì í mọ̀ ṣe báwọn. Lẹ́tà táàrẹ kọ sí wa, ó kàn béèrè àtìlẹ́yìn wípé káwọn ó support òun lórí gbogbo ìgbésẹ̀ tí àwọn àjọ ECOWAS tí wọ́n bá gbé ni. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n ṣàtẹ̀síwájú. Àwọn aṣòfin ọ̀hún, wọ́n wá sọ fáṣíwájú Tinubu, wọ́n ní ntọ́ ṣeré ààrẹ o, ẹ lo gbogbo agbára tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, pẹ̀lú ìbáṣepọ̀ orílẹ̀-èdè kan sí míì, ní kẹ́ ẹ fi yanjú wàhálà èyí tó wà lórílẹ̀-èdè Niger. Wọ́n ní kán lo diplomatic solution láti wá ọ̀nà àbáyọ sí ní tó ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba èyí tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Niger. Bákan náà, wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún sọ nú ọ̀rọ̀ wọn, wọ́n ní pé kí wọ́n pe gbogbo àwọn orílẹ̀-èdè míì, kí wọ́n jọ jókòó, kí wọ́n jọ sọ̀rọ̀ papọ̀, kán yanjú aáwọ̀ tí ń bẹ ńbẹ̀ nítùbí nùbí, wípé ọ̀rọ̀ tí ń bẹ ńbẹ̀ kì í ṣe pé ká máa kó lọ ológun lọ. Kódà tẹ́ ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ látàná wípé ẹ fẹ́ kó lógun lọ, bí ìgbà tẹ́ fẹ́ dá wàhálà lẹ̀ sí Nàìjíríà ló ṣe jẹ́ o. Ṣùgbọ́n àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn àwọn sẹ́nẹ́tọ̀, wọ́n ti sọ o, wọ́n ní kò sí wípé à ń kó ọmọ ogun kan lọ síbẹ̀. Ẹ wá gbogbo ọ̀nà tẹ́ bá lè wá gẹ́gẹ́ bí olóṣèlú àti pé gẹ́gẹ́ bí alága ti àjọ ECOWAS, gbogbo ọgbọ́n àtinúdá èyí tẹ́ bá rí pé ẹ lè lò láti lè jẹ́ kí wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger kó dópin, kí ìgbéjọba padà falágbádá, kẹ́sì lu ọgbọ́n yẹn láti dá ìjọba padà falágbádá. Wọ́n ní ṣùgbọ́n wípé à ń kó ọmọ ogun lọ, à ń ṣe kinní kan, à wípé ìyẹn ò dáa o. Kódà gbogbo aráàlú pátápátá wọn ò fọwọ́ sí. Ṣùgbọ́n kó má dàbí pà ń ràrò sọ, ẹgbọ́n tápá bí o ń tó sọ o lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger.
Resolved as follows. One, the Senate condemns in totality the military coup that took place recently in the Republic of Niger. Two, the Senate commends President Bola Ahmed Tinubu and other heads of states and governments of ECOWAS for their prompt response and the positions taken on the unfortunate development in Niger Republic. Three, the Senate recognizes the fact that President Tinubu, by virtue of his correspondence, had not asked for approval of the Parliament or approval of this Senate to go to war, as being erroneously suggested in some quarters. Rather, Mr. President and Commander-in-Chief had expressed, and I quote, "a wish to respectfully solicit the support of the National Assembly In the successful implementation of the ECOWAS resolutions as outlined in the said communications.
Ẹ̀yin èèyàn, sẹ́yìn náà ti ń gbọ́ báyìí, ṣe ti gbọ́ ń táwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n sọnù ń wo? Wọ́n ní kò sí pé ọ̀rọ̀ pa ń kó ológun lọ. Wọ́n dẹ̀ tó tẹ̀ ẹ́, wọ́n tún sọ ń bẹ̀ yẹn wípé kì í ṣe pàrẹ́ béèrè wípé òun fẹ́ kọ́ ọmọ ológun lọ, wípé àwọn kan ń sọ káàkiri pé kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin aráàlú, ẹ̀yin náà ti rí tí wọ́n sọ gẹ́gẹ́ bí ìròyìn tó sì jáde lánàá, ohun tí ó wà nínú ìròyìn, ohun tó jáde nìyẹn. Ṣùgbọ́n tá a ti gbọ́ báyìí tó ń tẹ̀ wá lọ́wọ́ ni wípé àwọn aṣòfin wọ́n ní àwọn ò fọwọ́ sí kí wọ́n lo gbogbo ọgbọ́n àtinúdá àti gbogbo ọgbọ́n ìbáṣepọ̀ àti gbogbo ọgbọ́n kí wọ́n lò ó láti wá ojútùú àtọ̀nà àbáyọ sí ti ń ṣẹlẹ̀, kíjọba ó sì padà sọ́wọ́ alágbádá lórílẹ̀‐èdè Niger. Bó ló ṣe wá rí, ẹ̀yin èèyàn wa, bó lẹ́yìn náà ṣe rí sí? Ṣẹ́yìn náà ti gbọ́n tí wọ́n sọ? Ẹ máa comment lórí ẹ̀ kí a máa mọ èrò ọkàn yín lórí n tó ń ṣẹlẹ̀ àti ìgbésẹ̀ táwọn sẹ́nétọ̀ tí wọ́n ní káàrí aṣíwájú Tinubu gbé lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Niger. Ẹ wo, mo kàn ní ká mú wá fẹ́yìn èèyàn wa nítorí etí tó ti gbọ́ àlọ, dandan ni kó gbọ́ àbọ̀, gẹ́gẹ́ bí ìlérí táwa sì ṣe wípé àníjẹ́ kojú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kétí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ bó bá sì ṣe jẹ́, àtúmọ̀ mú tuntun míì wá fẹ́yìn èèyàn wa. Kò ní jù báyìí lọ o lórí bó ṣe ń lọ fún ti sáà yìí, bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.